Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, ẹ ǹlẹ́ ńbẹ̀ un, a kú dédé àsìkò yìí o. Bẹ́ẹ̀ ni, Parọ́pò máa yarí o. Ó ní kí stepmother kábíyèsí pé kó máa lọ. Pé ó ti wà, ó ti over láàárín òun àti ẹ̀. Àgbàlagbà ìyá yẹn, adìẹ funfun ni, kò mọ rẹ̀ lágbà. Ṣẹ́ríṣẹ́, wọ́n máa ní ó ti ń bẹ̀bẹ̀ gidi gan. Ó bẹ kábíyèsí ní, Parọ́pò ní láyé. Òun ò fẹ́ mọ́, kó máa lọ. Èyí tó ṣe láyé òun tó, èyí tó bá ayé òun jẹ́ tó. Ìwọ, ó mọ̀ pé Naomi jẹ́ ìyàwó ọmọ òun, ìyàwó ọmọ tó dá, tó ju ọmọ lọ. Òun ni wọ́n ní Naomi jẹ́. Ìwọ lọ kó, ìwọ lọ pẹ̀lú àwọn oníṣẹ́ ibi. Ẹ lẹ fẹ́ pa òun ní ìyàwó ọmọ. Ẹ̀hẹn, pé kó máa lọ o. Ó ti pẹ́ tóun tí ń kìlọ̀ fún ẹ. Padà lẹ́yìn Naomi, padà lẹ́yìn ọmọ Naomi. Kí lọmọ yẹn ṣe fún ẹ? Ọmọ tó yẹ kó máa kẹ́, kó máa kẹ́, kó ṣe gẹ́gẹ́ bí ìyàwó ọmọ ẹ̀. Ìwọ wá bẹ̀rẹ̀ sí ní victimize ọmọ yẹn, ó victimize ẹ̀ tó fi kó lọ. Wọ́n tún ní kó padà. Kábíyèsí tún fẹ́ gbà padà, ìwọ ní kì í ṣe ayé ibi. Àṣé, ó ní láyé kó máa lọ ni. Àṣé oníṣẹ́ ibi ni ẹ́. Wọ́n máa ní ó ti ń bẹ̀bẹ̀ yìí kó máa ti pọ̀ jù. At the end of the day, wọ́n ní kó gbà fún un. Bó ṣe sunkún lọ bá kábíyèsí nìyẹn. Ó ní, "Kábíyèsí, jọ̀ọ́ bá mi bẹ bàbá ẹ̀. Nǹkan tí Parọ́pò tó rí tó fi ń sọ fún òun pé òun ò ní gbọ́ ẹ̀bẹ̀ òun, pé bóyá tó bá bá sọ, á gbọ́. Pé tí kábíyèsí bá bá sọ, pé bóyá á gbọ́." Kábíyèsí ní kí ni òun fẹ́ bá bàbá òun sọ. Kò sí nǹkan tó fẹ́ bá sọ. Wà tẹ́ ti decide pé Queen Naomi, pé ẹ fẹ́ kí ó wọnú ààfin. Kí lòun ṣe fún ẹ? Ìwọ ìyá yìí, kí lòun ṣe fún ẹ? Tó yẹ pé nǹkan tóun tó lóò fẹ́, àfi kó wá nǹkan tóun kó wá máa bàjẹ́. Ló bá ní kí kábíyèsí jọ̀ọ́. Kí kábíyèsí jọ̀ọ́, òun máa confess. Òun ò ní lọ kúrò láàfin kí Mariam kó jókòó. Pé èèwọ̀, pé láti ọdún kẹta rẹ̀ tí Mariam ti fi owó, tó fi owó ń kẹ́ òun, tó fi owó gẹ̀ òun. Pé kó má jẹ́ kí Naomi padà sí ibà. Kó má jẹ́ kí Naomi padà sí ààfin. Torí tí Naomi bá padà sí ààfin, gbogbo ẹ̀tọ́ òun, Naomi máa gbà lọ́wọ́ òun. Therefore, ó support pé torí ẹ̀ lòun ṣe fàáké kọ́rí. Pé bó ṣe ń ra mọ́tò fún òun, ló ń fún òun lówó. Owó kì í ṣe owó kékeré o. Pé owó ló fi ń pump sí òun lára. Pé ṣùgbọ́n sì tí bàbá Parọ́pò ní kí òun wá máa lọ, òun àti Ashley, òun àti Mariam ló máa jọ kúrò láàfin. Òun ò lè lọ kí Mariam jókòó sáàfin pé láyé. Pé Mariam ni o, Mariam ni o. Mariam ló victimize òun o. Pé owó tó ń fún òun ló jẹ́ kó máa support Mariam. Kábíyèsí ní, "Ẹ̀hẹn, ayé yín ti bàjẹ́. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ, lọ bá ìwọ àti bàbá òun ní ẹ tí ẹ lẹ́lẹ́jọ́." Pé ṣùgbọ́n Mariam yẹn, pé ìgbésí ayé ẹ̀ ó ti run pẹ̀lú bó ṣe wá síbẹ̀ tó lóun fẹ́ ba ayé ẹ̀ jẹ́ láì ṣe tòun. Wọ́n ní bẹ́ẹ̀ ni o. Pé bàbá Rọ́pò yarí tipẹ́tipẹ́, ó yarí pátápátá pé òun ò fẹ́ rí. So ìyẹn kó pàdé àpòpọ̀ pé ó fẹ́ lọ pa ìyàwó ọmọ òun. Pé wọ́n láṣìírí wọn tú woefully.
Wọ́n ní àṣírí wọn tú bàjẹ́ bàjẹ́. Wọ́n ní kábíyèsí lànà pé, ẹ́n? Mariam ló ṣe èyí tán. So owó tí Mariam ní, ó bu wá sínú ààfin láti wá fi ba ayé ara ẹ̀ jẹ́ láìṣe òun. Ó lọ sọ wípé ṣé o mọ̀ pé Naomi, pé tó bá support òun, owó wà lọ́wọ́ òun, owó yẹn wà digbí. Òun máa contribute sí ayé everybody. Òun máa contribute sí ayé everybody tó wà láàfin. Pé anybody tó bá ti ń support òun, òun máa fowó ba ti ẹ̀ jẹ́. Tó ṣe gbá kó ṣàwọ̀. Wọ́n ní Naomi kẹ̀dẹ̀ ré. Pé wá sọ pé ó ní Naomi tí ò ní, kò lówó, kò ní nǹkan kan. Pé tí ò bá ti support òun, pé àwọn ò ní gbà. Wọ́n ní every time ló ń kówó fún òun. Wọ́n ní nǹkan tí ìyàwó bàbá wọn, ìyàwó bàbá kábíyèsí, ìyàwó bàbá Rọ́pò, ìyàwó bàbá Rọ́pò. Wọ́n ní nǹkan tó ń ka gbogbo ẹ̀ fún kábíyèsí ni. Kábíyèsí ní tiyín ti ta. Wọ́n ní ẹnìkan tún wà tó jẹ́ pé ẹ̀gbọ́n kábíyèsí ọkùnrin pé wọ́n jọra. Pé wọ́n ní kó tún lọ bẹ̀, pé yẹn kó tún lọ bẹ man yẹn, pé kán jọ kán bá wọn bá bàbá wọn sọ̀rọ̀. Pé bí ìyẹn náà tún ṣe lé nìyẹn. Pé tòun náà ti bàjẹ́ báyìí. Tí tòun ti bàjẹ́. Pé wọ́n á sọ pé títorí Naomi náà ṣe fẹ́ lé òun. Nítorí Naomi. Ṣé Naomi ló ní kó ṣiṣẹ́? Ṣé Naomi ló ní kó lọ máa ṣe ṣiṣẹ́ ṣiṣẹ́? Ẹ́, Naomi. Ṣé Naomi ló sọ fún yín pé kó máa bá àwọn ọlọ̀tẹ̀ máa ṣọ̀tẹ̀ fún òun? Tó ṣe ní fi ìtorí Naomi. Nítorí Naomi wọ́n ṣe ní fi ìtorí Naomi lé dànù. Nígbà tó fẹ́ pa ọmọ lọ́mọ, wọ́n ṣe nílé. Àbí òun ló ní kó ṣiṣẹ́? Ṣé Naomi ló ní kó lọ gang up pé kẹ́ ìwọ àti Mariam pé kẹ́ ṣe ọmọ lọ́mọ léṣe? Ah, àwọn people yìí, ayé wọn ti bàjẹ́ o. Ọmọ ọlọ́mọ tó fẹ́ pa. Kábíyèsí, Ọlọ́run á fún ẹ ṣe. Bàbá Rọ́pò, Ọlọ́run á fún gbogbo yín ṣe. Kẹ́ clear gbogbo àwọn oníṣẹ́ ibi. Kí náà tún fẹ́ ṣe láyé yìí tí èèyàn máa darí, tí èèyàn ò ní fi torí ẹ̀ sọ pé kán lọ? Kí náà tún fẹ́ ṣe ju gbogbo ìtàn ṣe yẹn? Kí náà fẹ́ ṣe ju gbogbo ìtàn ṣe yẹn lọ? Gbogbo wọn gbọ́dọ̀ parẹ́ kúrò láàfin. Àwọn ìkà èèyàn, àwọn afojúfẹ́ni tó ń fọkàn fẹ́ni. Ayé wọn máa bàjẹ́ ni o. Orúkọ Jésù, ayé wọn máa bàjẹ́, ó máa sunkún, ó máa sọná. Bẹ́ẹ̀ ni. So wọ́n ní bàbá Rọ́pò tí ó ti yarí kanlẹ̀ pé kí ìyàwó òun máa lọ. Kí ìyàwó máa lọ. Ẹ́n? Ọlọ́run ló máa yọ Queen Naomi. Ọlọ́run ló máa yọ ọmọ yẹn. Ọlọ́run gidi gan ló yọ. So ẹni tó fẹ́ jẹ́ ká jẹ tí ò fẹ́ ká yó. A máa ń se oúnjẹ tí ẹ̀ mọ́. Oúnjẹ ni. Àwọn táwọn eléyìí wọ́n tí ẹ̀ lè se oúnjẹ àwọn eléyìí mọ́. Wọn nǹkan tí àṣírí wọn ò bá tú, ẹ wo bọ́lọ́run ṣe ń tú náà àṣírí wọn. Àṣírí wọn gbọ́dọ̀ tú ni. Ẹ̀yin ènìyàn wa, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé gan-an ni.